Yé ta yọ̀bọ̀. Dènà lúwo sùn o, sẹ́yìn ló lùwò sùn ọmọ o. Mọ́ndé kèé máa yẹ kẹ́. Yọ̀lù ìta kèé máa yẹ mọ́dá. Mọ́ndé sùlù kọ́ńtò lọ́dọ̀ jọba ibú ẹ. Kéèmí gbìn àjẹ́ tí yó gbìn àjẹ́ tí. Àwọn yẹn àmẹ́ yóò kájọ. Yé pẹ́pẹ́ yẹn Anthony. Wọ́n pàṣẹ aux États-Unis. Àṣà òfin wé o. Mọ́ndé kèé Emmanuel. Wọ́n ti ó ti sàyọ̀ ṣẹ́dá. Kéyìí gbìn àjẹ́ tí kájọ. L'homme généreux, Asao, sénateur Emmanuel Sokpanu. Káyọ̀ kọ́ńdé lọ àṣùwàyẹ, àbí famille àti yó. Andẹ́kọ̀ Apolline. Àjẹgbàdéwù. Ẹ̀nà gbìn àjẹ́ ti yéble. Àlùwò sùn o, sẹ́yìn ló sùn ọmọ o. Papa Fie Jean-Paul, Asao Kadian. Mọ́nà sàgbà òdòdó, ayé kọ́ńdé lọ sàdúrà, yé sẹ́ kó bá bòyí. Àṣẹ o ayé mu. Right that's your Benoit. Báwo yà sẹ́, báwo yà sẹ́, dẹ́sí o àṣẹ.
Báyà kẹ́ máa sẹ́ o gidi mọ̀ yìí.
Mọ́nà mọ̀nà fúlà o. Mama yìí rẹ̀. Kọ̀m̀pì kọ̀dọ̀ olú àtòwẹ́. Yẹ́nà sísun àyà ẹ̀gbẹ́ àjẹ́ ìdówù. La rassembleuse ní àjẹ́ tí ó.
Kàwé kò náà ní kò jẹ́ ní kò ní olóko jẹ́ lẹ́sà tí náà yàn mọ́lúwẹ̀. Àmọ́ lọ́tún àbẹ́bí ní ọ̀tí bí wọn pa náà wọn o. Màmá ìnáyí Solange, lọ́wọ́ ìjà lọ àṣà lágbọ̀dọ̀ láti ọdí ṣe àbó. Àṣẹ o. Lọ́lá dẹ́yẹ fẹ̀yàn láàmú wọn. Mọ́dá ìnáyí Agnes. Báyà kàndé lọ́sà tẹ́sẹ̀ náà kàn wá bí wọ́n sàdọ̀dọ̀ sàdọ̀ àpé àtàjọ ẹ̀. Àṣeyìyàn àṣeyìyàn. Àlọ́ wọn máa ó máa jẹ́. Mama bẹ́ wọn Ariet, abúfami yóò. Iye Zakari wé, wọ́n di gàjú. Jẹ́sì ọ̀lọ́ àgbọ̀gbọ̀ wẹ́ gbogbo wa gbọ́ ọmọ wọn o. Àṣeyìyàn ni náà lówó sí wọn mọ́lé. Papa Fly bí àjẹ́ yóò. Lábẹ́ ti sílẹ̀. Kùfàmí ọtí yóò, kùfàmí ọtí làbẹ́ kùfàmí ọtí kan ẹ̀dá. Mọ́dà yẹ̀yẹ́ Ariet. Ìdákọ̀ọ́dé rẹ̀ sẹ̀lọ́ kẹ́sọ̀ náà àgbẹ̀ ó bùtẹ̀lọ́ àgbà máa ń ná o. Yìnyín Simon, yìnyín Jẹrẹ. Abúfàmí yóò sùn. Iye kẹ́lò rẹ̀ wé. Wá wùlà ìdáná ní sàgbàgbà tẹ́lẹ̀ dáná yìí o. Commandant Guagnon. Ẹ alídà ké gbọ̀jì. Bàbá jẹ́ ìmọ̀mọ́dá o. Àkùsẹ́ inú àti yo, àkùsẹ́ inú àti yo, àkùsẹ́ inú àti kàńdá o. Iye pọ́lì ṣàwé. Jẹ́bà iná àgbàyà tẹ́lẹ̀ wo gbogbo àgbọ̀gbọ̀ àti ọtí rẹ̀. Kóyè Alexis Gay Passage. Abúfàmí yo. Iye tó gbọ̀ kéwé. Wàhálà yà wọ́n lè yọ, àgbẹ̀rẹ̀ wọ́n lè yọ. Ẹ̀ka àdìsáyò.
Leclerc Guagnon, merci pour ta mobilisation. Aluwo sùnwọ̀n o, aluwo sùnwọ̀n náà o. Kẹ́ni o, bàbá jọmọ dùrú, àgbẹ̀gbọ̀gá ṣe irú yìí o bàbá. Bàbá Mo Alphonse tó Melibli. Bàbá Kẹ́yẹ Mil, àgbẹ̀ famille o. Ọmọ ìbùrẹ̀jì bla yé ble. Na bàbá Jayi lo Paul. Lo Paul kì í sọ̀kọ̀ wá sí o, kì í sọ̀kọ̀ wá sí lo Paul kì í sọ̀kọ̀ wá sí lọ́gbọ̀. Lady Diop, Soplay Thibaut, Akuyo Doda. Diega o, anu sẹ́yìn bó lu o, Diega o, anu sẹ́yìn bó lu o, Diega o. Wọ́n gbé tó àwọn bíi dèbla o, Diega bla o. Wà lóra, lọ́blẹ̀ yàjí bla o, Diega o. Wọ́n dà lọ́blẹ̀ yàjí bla o, Diega o. Avocat des Ile bi wlu o die gra o. Da o fie o ayi bla o die gra o. Wanyɔ Romeo tó ń pàtà àṣẹ o. Wanyɔ Falon.
Maman Guilo Claire Hortense, Aseo la Parisienne.
Die gra o. Mada ina yẹ bi yo die gra o. Bàbá gè kẹrìmàdé yìí die gra o. Báyà gbọ̀ndó wúlọ́sàdó ẹ̀ die gra o. Mama Kai Véronique, Vicky Ladoura, àṣẹ o. Olùwò die gra o. Ayi Lucy jibla o die gra o. Mada dùn wà mílí jibla o die gra o. Ayi Clémenti jibla o die gra o. Mada kàn jilẹ̀ di o die gra o. Adéliwé die gra o. Wo ní la jibla o die gra o. Mada dùn mọ́ ní o die gra o. Kéyì Bantu José Nestor, Gbẹ̀jẹ̀ yo. Mada dùn ó dòlá lo die gra o. Solo gbọ̀ndó lágbàáyé die gra o. Don Yoro, chef de famille centrale, agbèjọ́ mi lọ yó. Ó gbà kú sèyí jẹ̀gbẹ́ níwíẹ́. Pàṣẹ ayé gẹ́gẹ́ yìí. Agbèjẹ́ yó, Seigneur Alice, àṣẹ Tunisie o. Agbè Roberto, àṣẹ o président.
Àwọn olùwò tiẹ̀ yá o. Àwọn tiẹ̀ yá o. Káwọn gbé sàlẹ̀ mọ́ làwọn tiẹ̀ yá o. Àwọn yàwé, wéé kékeré tó yẹ o. Sọ̀gbìn náà, wọ́n lẹ́yìn tó lè sọ tiẹ̀ yá o. Tòlẹ́ àbọ̀ náà, bí ọdẹ ìjọba kan, ìyá gbọ́n wọn lè kàn ní ìpọ̀jà ó tiẹ̀ yá o. Papa Flanké Jean, Àṣẹ Olùsẹ́yìn wo, monsieur le parrain. Báwo lè dé mọ́ wẹ̀ yó? Ayé bàbá ó ṣe wọ́n wé ìdè lọ.
L'honorable Débat Paulin, àṣẹ o Seigneur Disadiou.
Àwọn olùwò tiẹ̀ yá o. Bóyá àlọ́ o, bàmú tó mọ́jèlé báyìí jẹjẹ. Papa Legbayi Félix, Àṣẹ Oma. Maman Charlotte, Mọ̀nàjáwù, Àṣẹ Oma.
Mama Libri Delphine pé ayó.
Ẹ̀pọ̀n ṣẹlá wẹ̀ yó, lóńgà ṣẹlá ṣe òṣìdá ṣiṣẹ́ wọn tiẹ̀ yá o. Àwọn olùwò tiẹ̀ yá o. Láyé alẹ́ mọ́ wẹ̀, ayé bàbá ó ṣe wọ́n wẹ̀ ìdè lọ. Bàtẹ́ Rita Malé, Àṣẹ Oné.
Ina yeblo, yeblo wẹ̀ yẹ prophetic way. Ọ̀nì sọ́lẹ̀ kọ́ndé lẹ́gbàá yẹ kéjà yẹ wàá tó wá kí àbọ̀ gbà yàtọ̀ ní kí àyè. Àpò ègbò àìsàn kan àdónú tí yàrá. Lójẹ́ bẹ́ wọn wọ́n bẹ yọ. Jẹ́ ẹnà jíwẹ̀ yẹ àwọn bẹ yọ wẹ́wẹ́ yẹ kàyé mana jíwẹ̀ yẹn wò ayé yan làdá yà sábà wò dá yẹ wẹ́. Yẹ àkùsí ìwà ti yọ. Yẹ ká sẹ́lí wé. Sẹ́yìn bá mọ̀mọ́dá. Kánsẹ́lì kú fami ọtí yo, kú fami ọtí sẹ́lì kú fami ọtí yo. Yẹ. Yẹnu akanya buga ó ma, mi yọ sàbẹ̀ sọ́jà dàtọ̀ gbogbo ẹ̀. Yẹ ká se dá o. Yẹ. Àní sẹ́ wọ́n bilẹ̀ yìí, wọ́n bilẹ̀ yìí, wọ́n bilẹ̀ yìí o. Ó mà ẹ̀ nà dàdí àgbàdo fàmí yẹ o. Yẹ mi o. Báwo na sẹ́? Asẹ́ o ní Tunisie. Su su. Asẹ́ o wúlẹ̀ jires, ase kɔnde la sa wɛ, jaka mi adi saju. Ame famille o. Bayi Thomas, asẹ́ o bɔyɔ fan. Tẹnɛ Pɔlu o tiye yira o. Tẹnɛ Pɔlu o tiye yira o. Sojú ẹja wọn bẹ yo. Ẹsẹ̀ jẹ bá a di sẹ́yìn wẹlẹ kɔnde lọ sùn ẹ̀ má dẹ́ wẹ́ wíyà má dà. Àpòsùn dàdúró, àpòsùn dàdúró, mẹ́fà mi yé yẹn o. Bàdú èsì òràn, kábàtì mọ̀mọ́dá, sùúrù làbọ̀ bọ̀ wẹ́. Sẹ́ni kaba dùn ẹ̀ máa dé sèbó lọ sọ. Báyà wọn bilẹ̀ yo, e pèdí sèfèrè mọ̀mọ́dá, sẹ́nà kàwá bí èsì òwúrọ̀ wá jí o. Kó fẹ́ ló mọ̀dé. Wọ́n á sẹ̀, blẹ́ àṣẹ tó, jí bá yàn mọ̀mọ́dá dé. Inú èsì àbúrò mẹ́ o, yébìlì o. Inú èsì àbúrò mẹ́ o, yébìlì o. Kéde inú èsì àbúrò mẹ́ o, yébìlì o. Jìbìrì làbọ̀ sùn ẹ́. Ee, Ghana dúró wá sí òye. Làyí bá tọ̀ ọ̀gbẹ́, má ní sèbó sì wò sọ. Má jẹ́ ló sùn ọmọ o. Jọ́jí àṣẹ o ló ti sọ, ìlọ dísàjù. Petit Amora, la passe Maïmouna. Àwọn àkóso tàdúró, Famille nya imu o. Su, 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 su,